Ọjọ́ tó jẹ́ daddy àmọ́ mi tó bí wá o, ọlọ́jọ́ bí ẹni sàmì o, wàá tún sọpọ̀ ọdún láyé o. Ọ̀rẹ́ mi tó ń sọjọ́ ìbí lónìí, kódà ike tí mo fẹ́ lọ fi gbóúnjẹ rè, kóńgò ni wọ́n fi oúnjẹ tèmi. Èmi ò fi mi ì fi takeaway jẹun. Ní tí mo fẹ́ lọ fi jẹun rè, ọ̀rẹ́ mi ló ń sọjọ́ ìbí lónìí. Ọ̀rẹ́ mi Ọmọbọ́láńlé, Ọmọbọ́láńlé, ọmọ Jayé Ọlá, wo oúnjẹ tèmi ibi tó bá ń bù sí rè. Èmi ò fẹ́ takeaway, mi ò dẹ̀ fẹ́ abọ́ kékeré rárá. Ní tí mo fẹ́ fi jẹun lọ́jọ́ bí èrè, ọjọ́ bí ẹ tó ń ṣe, ní tèmi ò fi jẹun rè. Oúnjẹ sì gbọ́dọ̀ kún bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni kẹ̀sì wá ẹran kó sì kún bẹ́ẹ̀ bákíà, ẹran kó pọ̀. Bẹ́ẹ̀ náà ni àwọn chicken, àwọn abọ́dí yẹn kó kúnnú abọ́ yìí. Ní tí mo fẹ́ nìyẹn. Happy birthday to you, Jayéọlá, ọmọ ọdún ọlá, my bestie, my best friend, long life and prosperity. Igba ọdún ọdún kan ni o, àṣẹ iṣẹ́ mi nínú owó, nínú ọlá, lágbára Ọlọ́run. Ò ní mọjọ́ bí ẹ báyìí kò bú sẹ́kún, òkè òkè báyìí ló máa lọ. Ọ̀rẹ́ ẹ ló ń kí ẹ o, ọ̀rẹ́ rẹ Alájà Mọ̀nsúrọ̀ Àṣàkẹ́ Gold ló ń kí ẹ, ló ní kó sọdún mọ́dún.